Ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lórí ọ̀rọ̀ local government autonomy.
Dear brothers and sisters, yes, I am in charge here today, but you are running a constitutional democracy. I will appeal to you to summon the governors.
Àwọn ìpínlẹ̀ wo ni wọ́n fara mọ́ tí wọ́n dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ lé e lórí?
Summon them, call them up. I'm doing my best to improve the revenue of the country and giving them their due. But they must equally be sympathetic to the populace and they must consider the need of the local people. People reside in the local government.
Ààrẹ sọ wípé three arms of government la ní lórílẹ̀‐èdè Nàìjíríà, lélẹ̀ tó túmọ̀ sí pé a ní federal government, state government and local government.
People are in the local community.
Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a bá ti láǹfààní láti jọ mọ́ ríra wa, láti jọ mọ́ gbóhùn ara wa. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Pápápá, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lórí ọ̀rọ̀ local government autonomy. Násì ń padà bọ̀ lórí àwọn gómìnà kọ̀ọ̀kan tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ àtàwọn ìpínlẹ̀ tí wọn ò ti ní lè fún wọn ní allocation fún tóṣù yìí gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ṣe fi léde. And again, àwọn ìpínlẹ̀ wo ni wọ́n fara mọ́ tí wọ́n dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ lé e lórí? Now, kí lọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ? Ààrẹ sọ wípé three arms of government la ní lórílẹ̀‐èdè Nàìjíríà, lélẹ̀ tó túmọ̀ sí pé a ní federal government, state government and local government. Ní tá bá wo dáadáa, máa rí i pé local government tiwa ṣe la kàn fi ń ka numbers lásán. Tá a bá sọ ní ìsìn, àwọn sọ pé a ní Nàìjíríà sí country. Tá a bá sọ pé a ní ní ìsìn, a máa sọ pé a ní 36 states, a ní 774 local government area. Now, yàtọ̀ sáwọn ìlú àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan táwọn ní local council development area tí wọ́n create another local council development area. Lóòótọ́, ìlú Èkó ni wọ́n ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n tí Bọ́lá Ahmed Tinubu nígbà yẹn tó create another 37 local council development area láti jẹ́ kí ètò ìṣèjọba ó dé ẹsẹ̀ kùkú, and again láti fún àwọn èèyàn kan láàyè láti generate owó, more internal generated revenue sínú àpò Lagos State. Ó wà nínú nǹkan tó help Lagos State láti jẹ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àwọn ní state tó generate owó jù internally gàbádáyà. Now, oríṣiríṣi àwọn ìpínlẹ̀ ni wọ́n emulate nǹkan yẹn. Lóòótọ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn lose focus tàbí àwọn ò mọ reason, wọ́n kàn gbọ́ wípé àwọn èèyàn ń dá local council development area lẹ̀ ni, àwọn náà kàn dá lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ local council development area ńlọ́kàn jẹ́ wípé wọ́n yọ wọ́n kò lára local government kan. Ara local government tí wọ́n ti yọ yẹn, anything tó bá yẹ kó dé sí local government tí wọ́n ti yọ local council development area, wọ́n jọ máa pín ni. So kò síbẹ̀rù nínú yẹn, wọ́n jọ pín ni, àdéhùn dẹ̀ ti gbọ́dọ̀ wà. But irú Lagos State, àwọn local council development area yìí, wọ́n function like local government area gangan. Kennedy, torí pé wọ́n perform function wọn, àwọn gangan generate owó wọlé ibẹ̀ ń ibẹ̀ wà active, unlike other states, especially ní state mi, Ọ̀ṣun State. Local council development area tí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá dálẹ̀ nígbà yẹn, wọ́n kàn gbọ́ pé wọ́n ń dá local council development area lẹ̀ ní, kò function kankan pàápàá, lẹ́yìn páwọn èèyàn kan lọ síbẹ̀, wọ́n jẹ́ ń káwọ́ léwọ́, wọ́n ń kẹsẹ̀ lẹ́sẹ̀. Because to the best of my own knowledge, mi mọ available source téèyàn fi lè generate owó internally. Èèyàn mélòó ló ń san tax nípínlẹ̀ Ọ̀ṣun? Tán bá ń san tax, báwo lẹ ṣe ń gba tax lọ́wọ́ wọn? Ọ̀nà wo ni gọ́ọ̀mẹ̀ntì fi ń pawó sápò? Kí ni functions àwọn local government yìí? So gbogbo àwọn nǹkan yẹn wà at stake. Now, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ fúnra lára wọn. Ó ní atọkùnrin àtobìnrin wa, àtọmọdé àtàgbà wa, because mo ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí a máa ń fi responsibility wa sílẹ̀, irrelevant things la máa ń lé káàkiri. Majority àwa tá a pẹ̀lú àwa yóò ta wà lórí social media, níbi tó yẹ ká sọ̀rọ̀ sí, àní sọ̀rọ̀ sí; nítorí yẹ ká mójìkẹ́, àní mójìkẹ́; nítorí yẹ ká pariwo lé lórí, àní pariwo lé lórí, because of the hatred tí wọ́n ti gbìn sí ọlọ́kàn, torí ìkórìíra ọkàn ẹ.
Torí tí wọ́n sọ fún ẹ wípé Bọ́lá Ahmed Tinubu ò dáa tàbẹ́nìkan ò dáa náà ló gbé sọ́kàn, torí pé wọ́n yọ subsidy nìṣòro ẹlòmíì. So all those things, wọ́n mọ̀ wípé àwọn nǹkan kan ń bẹ láti ṣe fún ìdàgbàsókè orílẹ̀-èdè, fún ìfẹsẹ̀múlẹ̀ ètò ọrọ̀ ajé. Majority àwọn nǹkan kan ló wà stake, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ gbèsè ló wà láti take, to the best of my own knowledge. Now, Bọ́lá Ahmed Tinubu wá ní on ó yẹ ká hold àwọn governors accountable. Yes, that is 100% reality. Owó local government tí wọ́n ń gbà láti ẹjọ́ yìí, kí ni wọ́n fi ń ṣe? Lo and behold, mo láǹfààní àti sọ fún ọ wípé ọ̀pọ̀lọpọ̀ state government ni wọ́n ti fi local government kọ̀ọ̀kan yáwó here and there. Àwọn míì fi wọ́n yá billions of naira, àwọn míì fi wọ́n yá millions of naira. Oríṣiríṣi ìgbésẹ̀, oríṣiríṣi owó, oríṣiríṣi gbèsè náà ti fa àwọn local government yìí jẹ lélẹ̀, tó túmọ̀ sí wípé ìwọ ò sọ̀rọ̀ nípa ẹ̀, èmi ò sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń gbé gúnwọ́, ọ̀tọ̀ ní nǹkan tá à ń discuss, ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tá a mójí kẹ́ ẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó yé wa gangan. Majority wo ready pé kí nǹkan yé wa gan, ready dúró the explanation, because àwa gangan ò lóye. Àìlóye wa, àìmọ̀ nǹkan tó ń lọ, ó jẹ́ ká máa take wrong actions. Ìgbésẹ̀ tí ò nídìí, àwọn ọ̀rọ̀ tí ò nídìí, àwọn nǹkan tí ò nídìí ńlá máa ń ṣe káàkiri. Àwọn ibi tó ti yẹ ká béèrè questions, àní béèrè questions. Eléyìí tó yẹ ká take step, àní take step. Eléyìí tó yẹ ká wò, àní wò ó. Eléyìí tí ọ̀kàn wá ńlá mọ̀ràn káàkiri. Now, gẹ́gẹ́ bí ọ̀dọ́, láti ìgbà tán ti sọ̀rọ̀ nípa local government autonomy, kí ni questions tó béèrè? Kí lè ròǹgbà ẹ? Kí ni wọ́n gangan understand nípa local government autonomy? Because ó yé òye majority gan, especially àwọn ọmọ nowadays, they didn't know anything. Wọn mọ̀ bóyá local government ń function o àbí ò function o. Wọn ò mójúṣe state government, wọn ò mọ̀ ti local government. So Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé kákàn má fi ka numbers lásán, pé ṣé àwọn local government yìí wà effective? And anybody tó bá ń bá mi lọ dáadáa mọ̀ wípé even during Buhari regime ni mo ti máa sọ wípé àwọn local government secretariat wa, wọn ò yàtọ̀ sí itẹ́ òkú. Wọ́n quiet, wọ́n silent, no functions. Local government secretariat ti di ibi tán fi ń ṣènáwó, táwọn oníwedding ti ń ṣe wedding lọ́jọ́ Thursday, tí wọ́n ń lo àyíká ọgbà wọn fún ìnáwó òkú and many other things like that. Is that a way to generate money? How much will you generate with that? Àbí àwọn tí wọ́n wá ń ṣe wedding, àbí àwọn tó wá ń sí registry, èèlò ni wọ́n ń san fún registry? Ọ̀nà wo local government fífẹ́ pawó? Kí ni functions local government? Gbogbo àwọn questions yìí ló wà nílẹ̀ láti béèrè lọ́wọ́ wa, but a ní béèrè. To the best of my knowledge, bá a ṣe máa ń gba ọ̀rọ̀ ọlọ́rọ̀ lórí social media, Tọ́pẹ́ Àlàbí ṣe kinní kan, Fúnkẹ́ Akíndélé ṣe kinní kan, Ẹniọlá Àjàó mọ̀ tún ní o, Ọdúnládé Adékọ́lá mọ̀ tún ní o, wọ́n mọ̀ tún ní Mohbad mọ̀ ní kinní kan o. Igbádogóje èrò wájà àwọn tí ò nídìí, tá a like gossip, tá a fẹ́ràn òfófó, tá a fẹ́ràn àyọjúràn, tó jẹ́ pé nǹkan tó kàn wá, tó nítumọ̀, tó níwúlò fún wa gangan, kọ̀ọ̀kan wá. Ẹ̀ẹ̀mélòó láti sọ̀rọ̀ nípa local government autonomy yìí? Social media silent. Gbogbo àwọn youth, wọ́n dákẹ́ bí ẹni pé kinní yẹn ò kàn wọ́n. Business as usual, wọ́n bá life wọn lọ lọ́kàn wọn. Ẹ ṣe dá o, kọ̀ọ̀kan wọn o, ẹ ṣe dá o, kọ̀ọ̀kan wọn o, bọ̀ tó bá yá, tó bá di lọ́jọ́ kan, they will not be complaining. O sì ń bẹ̀ ní wọ́n ti pín. Wọn ò kì í pín ogún ilé dẹ̀dọ́mọ oko o. Majority nǹkan ló jẹ́ wípé tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó yẹ ká take step, tó jẹ́ pé torí pé à take step ní ó jẹ́ káwọn olóṣèlú wa ó lè correct ara wọn, ní ó jẹ́ kó sí correction, because wọ́n believe pé silent means yes. Tán bá ṣe nǹkan fún ọ tó yẹ kó react, tó o bá ti react, wọ́n believe pé ó bá ọ lára mu ni. Gbogbo eléyìí táwa ń sọ̀rọ̀ nípa wọ́n fẹ́ protest nǹkan kan, well, that is another topic entirely. Ọ̀rọ̀ tí mo wá sọ fún ẹ ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti charge gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà that we should ask questions from our governors, we should hold them responsible fún Àìfunction local government secretariat wa now, gbogbo àwọn local government tó jẹ́ pé caretaker committee náà yàn síbẹ̀, wọn ò lẹ́tọ̀ọ́ láti gba allocation látọ̀dọ̀ federal government. Àwọn elected ones ni wọ́n ní right l'under constitution Nigeria. And gẹ́gẹ́ bí nǹkan tá ààrẹ sọ, ààrẹ ní lóòótọ́ o, òun gẹ́gẹ́ bí ààrẹ wà in charge, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, òun wà ní position láti mú nǹkan tó gbun kó tọ́, láti mú nǹkan tó dẹnu kọlẹ̀ kó function, pé ṣùgbọ́n kán má gbàgbé o wípé òun ò ní àṣẹ lórí ara òun. Ìwé kan ní ń guide òun, òfin kan ló ń guide òun. Òfin ọ̀hún dẹ̀ ti ní àlàkalẹ̀ gbèdéke níbi tó ń gbọ́dọ̀ ṣe dé, níbi tó ń ò gbọ́dọ̀ ṣe dé, níbi tó ń gbọ́dọ̀ tọwọ́ bọ̀, èyí tó gbọ́dọ̀ tọwọ́ bọ̀, níbi tó ń gbọ́dọ̀ tójú bọ̀, èyí tó ò gbọ́dọ̀ tójú bọ̀, eléyìí tó kàn, eléyìí tí ò kàn, èyí tó yẹ kó wọ́n dá sí, èyí tí ò yẹ kó wọ́n dá sí. Pé so òun charge wa ká hold àwọn governors wa accountable. Kágbá ní kágbá lọ ní bàtà fi dún. Tí wọ́n bá sọ̀rọ̀ nípa governor nípínlẹ̀, tẹ́mi bá sọ̀rọ̀ nípínlẹ̀ mi, tàbí tá a bá jọ sọ̀rọ̀ nípínlẹ̀ wa, tóun wá sù, táwọn kan gbé ń bí, táwọn kan gbé ń bí, táwọn kan gbé ń bí, táwa kan gbé ń bí, tí gbogbo wa ṣe ní gbé kémi gbé, àwọn ìjọba máa mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀. They will want to listen to us. Ṣùgbọ́n priority wa, a máa fi lẹ̀ nǹkan míì tí ò nítumọ̀, tí ò kàn wá, tí ò ní impact ní life wa, tí ò add values, ńlá máa gbégún wọ́, ńlá kàkún, ńlá kàrámọ̀, ńlá exaggerate, ńlá mọ̀ rojọ́ lé lórí, ńlá sọ pé à ń wá justice fún. Meanwhile, justice ń bẹ lábẹ́ wa tó yẹ ká wá gangan fúnra lára wa lélẹ̀ tó máa tó ní nǹkan ṣe pẹ̀lú life wa, life àwọn ọmọ wa, life àrọ́mọdọ́mọ wa, but we will not say anything about it. So like I said, èmi kọ́ mo wá sọ̀rọ̀, ààrẹ ló sọ̀rọ̀. Gbọ́ nǹkan tá ààrẹ sọ fúnra lára rẹ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Dear brothers and sisters, yes, I am in charge here today, but we are running a constitutional democracy. And we are put to you to summon the governors. Summon them, call them up. I'm doing my best to improve the revenue of the country and giving them their due. But they must equally be sympathetic to the populace, and they must consider The need of the local people. People reside in the local government. People are in the local community. That is where they reside. That is where they feed. That is where they garden. That is where they cook. That's where they farm. If the local government are not free and the leaders don't hang on to the number. We have 77, 774 local government. It's just a number. Is it effective? Is it reaching the real people? Who is being held accountable for this money? Maybe we should look and recalibrate. One thing, one version that was good 4 days, I mean, 4 years ago might not be good today. And when we want the votes, we go to the locals. When we get the votes, we move to Abuja. I think we have to collectively join hands. I need for you to get us.
Well, ọ̀rọ̀ lẹ ti gbọ́ o. Ẹnu oníkànlá sá ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ́ta. Èmi kọ́ ló wí o, ààrẹ fúnra lára ẹ̀ lọ sọ ọ́. Bó bá wá wù ọ́, bó bá wù mí, ká gbé gbèsè lé lórí. Wọ́n máa ń bá yàn wáṣẹ́ ni wọ́n bá yàn ṣe. The best thing tó yẹ kí government ó ṣe as government ó ní pé wọ́n ti gbé àwọn gómìnà lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ ti dá àwọn gómìnà lẹ́bi, wọ́n ti dá pínlẹ̀ lẹ́bi pé kò sí nǹkan tí ń jẹ́ joint account o. Joint account ẹ̀ ń gbà láti ẹjọ́ yìí, tẹ́ ẹ̀ render owó tí local government fún wọn, a gbọ́dọ̀ san, a ní sanwó sápò yín mọ́, a fẹ́ san fún local government directly. Ẹ̀yin tí ò tí ì sí election ní state yín, ó better kẹ́ tètè lọ host election, ó better kẹ́ tètè lọ host election. So, and to God be the glory. Mo mẹ́nu lele lórí nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo sọ̀rọ̀ nípa ìlànà àbíjẹta. Lo and behold, àwọn ilé ìgbìmọ̀ asòfin ó dàbí pé wọ́n ti fọwọ́ sí i. That is another topic entirely on its own. So like I said, ẹ jẹ́ gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ tá a believe pé we are the leaders of tomorrow, tá a believe pa wa lẹ́yìn ọ̀la orílẹ̀-èdè yìí, ẹ má jẹ́ ká kọ̀ wá kọ̀ọ̀kan mi sí ní tó bá kàn wá. Because tá a bá sọ pé kọ̀ọ̀kan wá, kòrún ni kòrún ni ó ń dò yìí ká ni o. Kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan wá, ó lè kan ẹni tí yóò kàn tí ó kàn wá. Bó tiẹ̀ ní òṣè kàn ọ́. Ṣépo tọ́wọ́n ọ̀wọ́n délé yín? Ṣé rice ọ̀wọ́n délé yín? Ṣẹ́wà ọ̀wọ́n délé yín? Ṣé gàrí ọ̀wọ́n délé yín? Ṣé sìmẹ́ǹtì ọ̀wọ́n délé yín? Kí ni wọ́n ń rà lọ́wọ́n lọ́dọ̀ wa tó jẹ́ pé ọ̀pọ̀ lẹ́yìn ń kó lọ́dọ̀ tí? Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò sókè ló gbé lóge ṣe bẹ́ẹ̀ tiẹ̀ o. Ẹni àwí fún kọ́ gbọ́ o, àwí ìfẹ́ àfọ̀gbà. Ṣùgbọ́n tiwa ni láti wí, tiyín ni láti gbọ́ àti láti mú lò. Bí lóòdùn tó di òrójú kó síbi táti rọmọ tálákà tí ó ròde ẹmu. We need to do something on time. Nigeria to be great. Gbogbo ẹ̀yin tí ń pariwo ẹ̀sìn bẹ́ẹ̀ yín lẹ́ ń fẹ́ wọ́n Nàìjíríà ṣèbí gbàdógóje ṣe bérò wájà, àìnílàákàyè ní yọ yín lẹ́nu, àìláròjinlẹ̀ ní dà yín láàmú, àìlọ́pọlọ ní ṣe yín bákan. Because tẹ́ ẹ bá láròjinlẹ̀ ni, before you say anything about anything, kọ́kọ́ fún wa ní another thing tó wà feasible. Tó bá believe pàwọ́ tá a wà ní wọ́ Nàìjíríà, tàbí tá à ń sọ wípé Nàìjíríà gbọ́dọ̀ great, orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ dáa, tó bá wo wípé àríìrí sọ là ń sọ, ní tí ó yẹ ká sọ là ń sọ, tó bá ní better option fún wa, jẹ́ ká wò ó. Àwọn èèyàn ní Biafra ń lọ sí wọ́n ti lọ, àwọn èèyàn ní Yorùbá Nation ń lọ sí wọ́n ti lọ. Ìgbà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ nígbà yẹn, a dàbí ọ̀tá Yorùbá. Àwọn olórí burúkú kan máa wá sí DM mi, ọ̀dàlẹ̀ Yorùbá. Sẹ́mi ní ìjẹ́kẹ́gba Yorùbá Nation? Kí ni effort mi ní ṣe? Kí ni impact tèmi ní ṣe tí ò fi jẹ́ kẹ́ gba Yorùbá Nation? Àbí you are failure? You are just failure.
You have no focus, no direction, you are clueless. Ẹ mọ ibi tẹ́ ń lọ. Àwa tá a dẹ̀ sọ fún yín pé ọ̀nà ti dí lójú ọ̀nà ibi tẹ́ ẹ dorí kọ yìí o, ẹni rọ́ pé ọ̀nà wà ń bẹ̀. Wall rèé wájú táwa ń wò yìí, ó dìrè kò dìrè, kò ṣeé fọ́. Ìgbà tá a wò ó, a rí i pé wọ́n ná bíríkì, wọ́n ṣe bíríkì sí tó solid gan, pé ó difficult láti break. Àìnírọ́ ni ẹ ló smooth, ẹ ló soft, ẹ ní kò yàtọ̀ sí fúnjẹ̀fúnjẹ̀ ní tẹ́ ọjọ́ yẹ pé tẹ bá fọwọ́ tì lásán, ẹ ní láti ẹsẹ̀ mọ́ wá àmà olórí ńlá tì í. At the end of the day, níta ló ti jó tán, níta ló ti tán, níta ní òsì ń bẹ̀ mọ́. Ayé wa bẹ̀rẹ̀ sí ní ṣe pé rí i pé lóòótọ́ ló ti jó tán, lóòótọ́ ni òsì ń bẹ̀ mọ́, lóòótọ́ ló ti tán, lóòótọ́ ni wọ́n fi ń ṣe business ni, lóòótọ́ ni wọ́n fi ń kówó jọ ni, lóòótọ́ ni pé ẹ̀tàn ló wà ń bẹ̀. Ǹjọ́ gbọ́ nǹkan kan mọ́ láti ẹjọ́ yìí? Gbogbo ẹ̀ ṣe wẹ́lo, ó dákẹ́ rọ́rọ́ bí omi inú kété. Àwọn ò ní yé wí. Bẹ́ẹ̀ bá gbọ́ kọ̀ọ̀kan wá, bẹ́ẹ̀ bá gbọ́ kọ̀ọ̀kan wá, yọ wà lákọọ́lẹ̀ wípé ńgbà táwọn èèyàn kan ń ta àwọn èèyàn kan, àwọn èèyàn kan dúró láti máa sọ fún yín pé ẹ̀tàn ni o, wọ́n ń tàn ọ́ ni o, bọ́ bá gbórí dúró, wọ́n gbà ọ́ lórí dàlú. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò ọ̀tán lẹ́nu ó kù kún àgbà. Ọ̀rọ̀ ọmọdé ni, ọmọdé ní sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà mọ̀ ń sọ. Ọ̀rọ̀ àgbà sì rèé, bí ọ̀tá egun yóò ta èkókóró, bí ọba ṣe lálọ́ yóò ṣe lábọ̀. Mọ́ dágbére sí kúkọ́ tàrùn pé like, follow page mi lórí Facebook, Awikonko TV Live àti Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV àti Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Lórí ọ̀rọ̀ FM radio project mi, ṣé ẹ gbàgbé ẹni tá a bá bọ́ ọ bá wà nínú àwọn tá a rán sí mi, já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ máa bá mi fi sí, +2349048519362. Bọ́ bá já kan nọ́mbà mi lẹ́fẹ́, 0515373753, 0515373753, GTB. Ó kọ́ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Ilé òní ilé wa ta ọ̀nà ní nà wá wọlé. Àtẹ̀mí àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ́ra. Ó dàbọ̀ o, báyìí gàrí o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.